To the final destination of Deaconess Elizabeth Ijidele began as her remains was moved to the cemetery of the St. Joseph Catholic Church, Daja Owerri in Benin Republic. It was a moment of celebration and tradition.
Sin ara wa sínú ìyá fi ìrẹ̀lẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀ kí o fún ìyá wa Elizabeth ní ìsinmi àlàáfíà nínú ìbòjì yìí títí di ọjọ́ náà tí ìwọ tí ń ṣe àjíǹde àti ìyè yóò mú jíǹde sínú ògo pípé láàrin àwọn ènìyàn mímọ́ gbogbo. Mú un kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ àgbàyanu ojú rẹ̀ nínú ìjọba rẹ̀ títí ayé ráyé.
Láyé jẹ́, a ó padà sílé lọ́jọ́ kan, àjò sálàyé, a ó padà sílé dandan ni. Àjò láyé jẹ́, a ó padà sílé lọ́jọ́ kan, àjò sálàyé, a ó padà sílé dandan ni. Ilé ológo, ilé aláyọ̀ ní ìlú mímọ́ wa, tí ó ṣàn fún wàrà àti oyin, níbi tí kò sí o, tí àrùn kò sí o, mo bẹ̀ ọ́ Olúwa, wá gbé wa débẹ̀ o. Àjò láyé jẹ́, a ó padà sílé lọ́jọ́ kan, àjò sáláyé, a ó padà sílé dandan ni.
Ọlọ́run aláàánú, ìwọ tí o máa fi ìsinmi ẹ̀mí àwọn olóògbé wa ya ìbòdì ìsinmi mọ́ fún wọn. Rán áńgẹ́lì rẹ̀ wá kó aṣọ kó nù láti oko ẹ̀ṣẹ̀ ẹni tó fẹ́ sùn níbí yìí, kí ó lè jíǹde pẹ̀lú àwọn ènìyàn mímọ́ fún ìyè àìnípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Kí ìjọba rẹ
Nítorí ìjọba ní tìrẹ. Mo kí ọ Màríà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ṣe pẹ̀lẹ́.
Àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ ní ìsinsìnyí àti ní àkókò ikú wa.
Ṣe pẹ̀lẹ́ o.
Mo kí ọ Màríà.
Ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ.
Ok. Kí jáde bàbá ẹ̀bẹ̀ níṣẹ́ kan. Dúró.
Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ ní ìsinsìnyí àti ní àkókò ikú wa.
Dúró.
Ẹ sáré máa bu aṣọ òkun wọn náà.
Mo kí ọ Màríà.
Ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ ní ìsinsìnyí àti ní àkókò ikú wa.
Kí ọ Màríà.
Ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ ní ìsinsìnyí àti ní àkókò ikú wa.
Mo kí ọ Màríà.
Ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ ní ìsinsìnyí àti ní àkókò ikú wa.
Mo kí ọ Màríà.
Ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ ní ìsinsìnyí àti ní àkókò ikú wa.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bí Ọlọ́run Olódùmarè ti pe ìyá wa Elizabeth kúrò nínú ayé yìí lọ sọ́dọ̀ rẹ̀, àwa ń sin ara rẹ̀ sínú ilẹ̀ nítorí erùpẹ̀ ilẹ̀ ni a fi ṣe ènìyàn. Kristi ni àkọ́bí láti inú òkú. A sì mọ̀ dájú pé òun yóò gbé ara wa ìdíbàjẹ́ dìde láti dàbí tirẹ̀ nínú ògo. Àwa fi ènìyàn yìí ara ìyá wa Elizabeth lé Olúwa lọ́wọ́, kí ó gbà á sí afẹ́fẹ́ rere, kí ó sì gbé e dìde ní ọjọ́ ìkẹyìn. Lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀, ṣùgbọ́n Olúwa yóò gbé ọ dìde ní ọjọ́ ìkẹyìn. Àwọn ọmọ, ẹ fi erùpẹ̀ sí ìyá yín. Ó yá.
Ẹ ní sùúrù bàbá.
Kó ṣe, kó ṣe, kó ṣe.
Kódé
Bàbá, bàbá.
Ó ní èkó kan ní òun ní.
Oh, yes, yes, yes.
Àbí ká tán padà sílẹ̀ láti mú.
Ọmọ ìyá náà ni mo jẹ́ ọ̀tọ́ ní.
Ẹ fi bí ẹ kọ́ lọ fún ọ. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró sílẹ̀. Ẹ dúró sà, ẹ dúró sà. Ẹ dúró. Ẹ bù kọ́kọ́, ẹ bù kọ́kọ́, ẹ bù kọ́kọ́.
Ìyá wa Maria.
Ẹ bù kọ́kọ́.
Irọ́ fi ọwọ́ fi ṣe.
Somebody's here.
Wọn lọ́wọ́ ní kẹ́fù bùs.
Ẹ gbé súnmọ́ àwọn ọmọ ọmọ, àwọn ọmọ ọmọ, àwọn ọmọ.
She love children so much, take care of everything. Though she doesn't have much, but she tries for all of us. She's a wonderful woman, take care of the grandchildren, take care of the great grandchildren. In all, I thank my mother. She's a wonderful woman.
What is that quality that you think you saw in her life that you also like to emulate?
As a good Christian, she loves going to church, love reading Bible, and imbibed the same thing in our life. So always go to church, any service during the week, Sunday service, and we do the same thing also.
Congratulations, correct your name, sir.
Engineer Sunday Jidele.
Dáadáa obìnrin kò jẹ́ kó mọ́ ṣì ó lè ṣe dáadáa pẹ̀lú rẹ̀.
Àwọn kan lẹ́yìn pé máa miss wọn fún wọn fún lọ́dọ̀ rẹ̀.
Ó má ṣe bàbá tó yẹ máa ra nǹkan fún mi. Kò mi last month máa kọ́lé fún mi.
Orúkọ ilé ẹ̀kọ́ sí.